Afa Saheed Shittu, ẹ̀jẹ̀ ayáfi ẹ̀ èyí ó pa àwọn kan sáyé, ó pa àwọn kan sọ́run, ó ṣe bákan, ó ṣe bákan. Oh God, ok, ṣe assassinate ẹ̀ ń gbà wọ́n ṣẹ́fẹ̀ kan lọ́ọ́ pa á. Eléyìí múrí yẹn ń ṣe ìpè tó ń ṣe ìpè rabandẹ rabandẹ ní ìpè tí ò dá kí tí ó máa gbọ́.
Mi ó send voice Bàbá Bariga fún yín nísìn. Bàbá Bariga ń sọ pé àwọn ti kọ́ ilé fún mi. Wọ́n dẹ̀ ń ṣe ìpè, wọ́n dẹ̀ ń bú mi pẹ̀lú voice burúkú.
Bàbá Bariga ó lóun fún mi nílé olówó ńlá. Mo wá dìbọ́ǹkì láàárọ̀ yìí pé irọ́ ni o, mi ò gba ilẹ̀ kankan o, pẹ̀lú àlàyé. Mo wá padà rí àáfàá kan, Sàkàrà bí nǹkan kan lórúkọ péjì ẹ̀ ń jẹ́, bí Sàkàrà ní, bí Sàkàrà ní sàǹjó kọ̀ọ̀kan ló ń bá sọ̀rọ̀ ẹ̀ di analyzer, ń analyse irọ́. Òpònú, ẹni tó yẹ kó dúró sípò alátúnṣe. Aáwọ̀ bẹ́ẹ̀lẹ̀ láàrin mùsùlùmí méjì síra wọn nìyẹn. But bẹ́ẹ̀ bá ṣe ṣe báyìí náà, bó ni wọn àwọn èèyàn sì mọ̀pọ̀ rẹ̀ ni wá pé kìí ṣe pé ń ṣe gbogbo bàbá bàbá tí wọ́n ń pè é, kìí ṣe pé ń ṣe lẹ́ẹ̀ dàgbà, ọ̀rẹ́ ni wá, alájọṣe ni wá. Ìwà yìí náà ni ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ọ̀kan alájọṣe ni wọ́n. If not, gbogbo analysis tí Sàkàrà ṣe só padà wá dá lórí pé mo gbalẹ̀ ni àbó odití o ò gbọ́ nínú fọ́ìsì tó play wípé mi ò gbàwé ilẹ̀. Kí ló dé tẹ́ ẹ láìkì ìrújú? Antum gbogbo yín wà máa ta'buduna min dunillah, àti tẹ́ ẹ gbójúlé ní irọ́ yàtọ̀ sọ́lọ́run. Ma antum alayhi bifatinin, ẹ lè kó fìtínà bá mi. Ṣé gbogbo analysis yẹn wá dá lórí pé mo gbalẹ̀ ni? Òtítọ́ ni bàbá yẹn, bàbá onílẹ̀ ní kí ọmọ òun kan ó sì mí lọ síbi ilẹ̀, wọ́n sì yọ ilẹ̀ yẹn lóòótọ́. Torí ẹ̀ ni mo fi fún wọn ní 30,000. Wọ́n ní 30,000 yẹn pé yóò ṣe ìwé kékeré kan tí ó máa proof pé mi mo ní. Ọ̀kan bẹ 60,000 ní, ọ̀kan bẹ 120,000 ní, pé bó ṣe lọ nìyẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ sọ ní 30,000. Tó bá dọjọ́ iwájú, a máa ṣe èyí tó tóbi ká lè rí nǹkan kan bẹ̀rẹ̀. Mo sì kó 60,000 owó blọ́ọ̀kù fún wọn pé ẹ ta fún mi nínú blọ́ọ̀kù yín. Àwọn bàbá yẹn ṣe dáadáa. Èmi ò mọ ní tó fà tẹ́ fi fẹ́ fi ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ kan bá dáadáa tẹ́ ṣe jẹ́, kò yé mi. Ní tẹ́ ẹ̀ tí ì ṣe. Ok, mo wá pe bíríkìlì àmì bíríkìlì àyẹ̀ ń bẹ láyé lẹ́ni kéèkú o. Mo lè pé wá tí ó wá jẹ́rìí pé ń jọ́ta adórí ilẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀? Adórí ilẹ̀ làwọn kan jáde láti inú igbó wá, wọ́n nílẹ̀ bàbá tó lòun fún yín nílẹ̀ òde bí a padà sílé ni. Mo pe ẹni tó nílẹ̀, bàbá onílẹ̀, pé tọ̀ tí àwọn aráàlú ibẹ̀ wíre o. Bàbá onílẹ̀ ní ẹ bá wọn jà, ẹ lọ ẹ lọ ẹ lọ arrest wọn. Ká arrest wọn àzá o, àbí ká ẹ pè wọ́n ká ẹ wá. Lèmi báyìí kọ́ọ̀tì fún wọ́n wá pàṣẹ fọ́mọ wọn yẹn padà wípé kó lọ fún mi níbòmíì, kọ́mọ yẹn wá jẹ́rìí sẹ́mi àti ẹ ti padà ráàyè lọ. Bí n bá pè é, ó lè lóun wà lábẹ́òkúta, ó lè lóun wà lẹ́kọ̀ọ́. Ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì tó pè mí rí, ọ̀nà Ìlọrin lèmi náà wà. Àwọn bàbá onílẹ̀ gangan padà pè mí pé kí n wá, ó gbé mi lọ sórí ilẹ̀ yẹn, ó sì fi sẹ́ hàn mí pé ẹ wò àti ń báṣẹ́ lọ o náà, Ọlọ́run sì máa fàlùbáríkà sí tọ́ ẹ̀yin náà wá tètè kẹ́ wá bẹ̀rẹ̀ ẹsẹ̀. But wọ́n ní wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni, wọn ò filẹ̀ hàn mí pé ibi ni.
Mo appreciate yín ju gbogbo tẹ̀ ń ṣe yìí lọ. Bẹ́ẹ̀ bá sọ déédéé tó dà wá pọ̀, yóò pọ́n yín lé, yóò kò lè kàn yín lábùkù. Kí lẹ̀ ń parọ́ sí nìsín? Alẹ́ yìí tí ì fún mi ní nǹkan kan. Ó kì í sẹ́mi ò sanwó ni kí n gbé statement of account jáde yìí tí mo mọ̀ wá, mo lè wá lórí fóònù mi, mo lè lọ báǹkì lọ gbà á. Mi ò bẹ́ẹ̀ ní kankan lórúkọ jẹ́. Ok, ṣé ńgbà tí ẹ wá gbé gbogbo ẹ̀ kalẹ̀ ní ìsìn tí mo tó ráyè àáfàá kan èyí tó ṣẹ̀ darí ẹ̀wọ̀n dé yìí, òun náà gbé sórí péjì ẹ̀ àṣírí àáfàá Zaki. Kí làṣírí yẹn? Lérí ọ̀rọ̀ wọn fún mi nílẹ̀, mi ò gbalẹ̀. Àbà antum wa ma ta'buduna min dunillah ma antum alayhi bifatini. Ẹ má pa irọ́ mọ́, ẹ sòdodo. Ṣé ńgbà táwọn kan ṣe, ṣé mi ò sọ pé wọ́n ṣe ni? Ẹ wá ń tàgé Aláàjì Olóòtú mọ́ ọ̀rọ̀. Kò sí nǹkan tó kan Aláàjì Olóòtú ní ọ̀rọ̀ yìí. Mo bẹ Aláàjì Olóòtú níṣẹ́, mo sì sísan 60,000. Wọn ò sì padà lè jíṣẹ́ yẹn fún mi mọ́. Tọ́ ẹ bá ń dá owó mi padà. Wọ́n send 40, ó kù 20, wọ́n ní 40 làwọn rí. Ah, èmi lọ gba statement of account tèmi, mo send ẹ̀, wọ́n tún bá mi jiyàn ní ah, Aláàjì ni mo yí pé bàbá onílẹ̀, bàbá onílẹ̀, ẹ bá ń pè wọ́n o, ọ̀rẹ́ ẹ̀yin ni wọ́n. Ìgbà tí bàbá yẹn dẹ̀ padà ṣe verification tó rí i pé òótọ́ ni mo send owó, ó send owó mi sí mi padà. Lẹ́yìn before pé Aláàjì Olóòtú tó send owó sí mi, ìní bàbá onílẹ̀ ti sọ fún mi wípé èló ni ó kù, mo ní ó kù 20,000. Bàbá onílẹ̀ sì ní kí n send àkáǹtì mi, ó send 25,000 sí mi. Ó lóun mọ̀ pé ọdún ló súnmọ́, pé mo fẹ́ fowó sọdún ní. Bẹ́ẹ̀ ni o, mo fẹ́ fowó sọdún o. Ok, ìgbà tí Aláàjì Olóòtú padà send owó yẹn sí mi, mo pè wọ́n pé wọ́n ti send ẹ o. Ní ìsìn wọ́n fẹ́ fi ọ̀rọ̀ yẹn ṣe fáàrí, wọ́n mú orúkọ Aláàjì Olóòtú yẹn mọ́ bí ìgbà tí ọ̀rọ̀ tá à ń sọ yìí kàn wọ́n. Aláàjì Olóòtú, ọ̀rọ̀ yìí ò kàn yín kankan, kò kàn yín kankan. Èyí tí ó dà wá pọ̀ tí a ti yanjú ẹ̀, ẹ̀ dẹ̀ ṣe jàǹbá kankan lórí ẹ̀ mọ́, ẹ̀ ṣe jàǹbá kankan lórí ẹ̀. Bábúrò yín ni bọ́ọ̀rẹ́ yín ni, òun ló mú kọ yín pọ̀ mọ́rọ̀ o. Ìmọ̀ nǹkan kan pa ẹ̀ o. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ máa bẹ dáadáa. Ọlá àwọn ẹni rí wájú Ọlọ́run ọba. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí tó dálé lórí náà ni wípé mi ò gba ilẹ̀. Gbogbo àṣírí àáfàá Sáàkì mi èé so ń jálàbí. Ẹ lè ráṣìírí mi kankan mú ìlú yẹn jìbìtì kankan rí kankan. Ẹni bá ṣe é fún kó bọ́ sórí afẹ́fẹ́ kó sọ fún mi padà pé nǹkan báyìí ni mo ṣe fún òun, mo sì gbowó rẹ̀. Kájẹ́ mọ́, kájẹ́ mọ́ àwọn. Ẹ yé parọ́, yé parọ́. Tí mo fi sọ yí pé kálẹ̀mí àforíjì fúnra wa nìyẹn. Àfáà Saheed Shittu, ẹ̀jẹ̀ ayá fi ẹ̀. Èyí ó pa àwọn kan sáyé, ó pa àwọn kan sọ́run, ó ṣe bákan, ó ṣe bákan. Oh God. Ok, ṣe assassinate ẹ̀ ń gbà wọ́n, ṣe é fẹ̀ kan lọ pa. Bẹ́ẹ̀ bá lọ court, tí kóòtù ni ó máa lọ, kò jẹ̀bi tẹ́jọ́ náwó tówó rẹ̀ wá yọ tẹ́ẹ̀rí gbé lọ bì kankan, kí lẹ́ ṣe sí yẹn? Kẹ́ ẹ wá fọ̀rọ̀ yẹn mọ Ọlọ́run torí pé ó ti dára wa padà. Ṣé bí tá àjọ ń fà láàrin ara wa tó di tá à ń túra wa tàbí ọmọ ọjọ́ mẹ́jọ lílé yìí? Tẹ́lẹ̀ yìí múrí yẹn ń ṣe ìpè tó ń ṣe ìpè rabandẹ rabandẹ ní ìpè tí ò dá kí tí ó máa gbọ́. Oh God. Analyzer. Àníṣe analysis rẹ̀ só padà dá lórí pé mo gbalẹ̀. Àbó ògbọ́n sálẹ̀ wo tó kìíní yẹn play rẹ̀.
Hello. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀wọ́n ọjọ́ mẹ́ta, Aláàjì Ọlọ́ládé lórúkọ mi.
Aláàjì Ọlọ́ládé.
Bẹ́ẹ̀ ni.
Okay, Commonwealth.
Bẹ́ẹ̀ ni.
Ah!
Pause ẹ̀.
Bàbá, ẹ kújọ́ mẹ́ta.
Ah, tí mo sọ yẹn tí ń túmọ̀ sí wípé a ti sọ̀rọ̀ tipẹ́, a ti ríra tipẹ́ ni o. Ah, ẹ kújọ́ mẹ́ta. Mọ̀ n sọ tún play.
Sir.
Ẹnìkan pè mí nísìnyí.
Yes, sir.
Which is Baba Bariga.
Lórí tẹlifíṣàn, orí íńtánẹ́ẹ̀tì, social network.
Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ó wáyé. Bàbá Bariga ni.
Pause ẹ̀.
Wọ́n ní
Wọ́n ní mò ń ba bàbá yìí lórúkọ jẹ́. Ẹ dákun, kí ni ìbátan ọ̀rọ̀ tá a jọ sọ pẹ̀lú ìbanilórúkọ jẹ́? Wọ́n lọ poison bàbá oníbàbá nítorí kí bàbá yẹn lè wá attack mi. Èèyàn dáadáa sì ni bàbá yẹn. Ishara bóyá nzo.
Aládàánwò.
Ilẹ̀ táwa sáde fún yín, àfún yín pàrọ̀ tó ń jẹ yín lówó.
Bàbá ń Bariga ni kí ẹ pè.
Pause ẹ̀.
Kódà yìí.
Èyí sọ pé ẹ jẹ mí lówó, torí kìí ṣe pé ẹ gba owó yẹn lọ́wọ́ mi. Owó ìwé la pè, ₦30,000. Òótọ́ ni mo san, òótọ́ sì lẹ́yìn náà fún mi ₦25,000, torí 60,000 ni ó jáde nínú voice yẹn. ₦25,000 ni. I have my statement of account, it's with me. Mo sọ.
Kódà ìmọ̀ọ́mọ̀ ìṣe ìfẹ́kọ̀rọ̀ yìí ó ta bá yín rárá bí tí wù kó mọ. Ọlọ́run kan ká dára pé.
Bàbá Gẹ́gẹ́ ló pè mí o.
Náà.
Ó ní pé ilẹ̀ tí mo ṣàdéhùn yín ṣe mi ò fún yín. Sọ̀bí ọ̀tún lọ yọ fún yín wà bíbá yìí.
Èmi ó send voice Bàbá Bariga fún yín nísìn. Bàbá Bariga ń sọ pé àwọn ti kọ́ ilé fún mi. Wọ́n dẹ̀ ń pè, wọ́n dẹ̀ ń ṣe ìpè, wọ́n dẹ̀ ń bú mi pẹ̀lú voice burúkú nítorí pé mo fẹ́ kí wọ́n ṣe nǹkan òdodo. Mi ò fẹ́ kábùkù ó kàn wọ́n. Wọ́n wá ń ṣe ìpè rabandẹ̀ rabandẹ̀ fún mi.
Gbogbo tó bá wù. Gbogbo tó bá wù.
Ok, ilẹ̀ tí àwọn ń sọ̀rọ̀ padà yìí, bàbá yìí tí ìgbowó yìí tí ìgbàgbé rẹ̀. Èmi àti yín gan ti sọ̀rọ̀ ní ìsọ ti tọ́dún kan.
Àlejò àti wọn ọ̀yà àti ẹ fọlá balẹ̀ àbá
Ṣé èyí tí gbowó yẹn ti yọjọ́ ti jáde?
Yes, sir.
Social media bí
Reverse ẹ̀ sẹ́yìn, reverse ẹ̀ sẹ́yìn.
Ilẹ̀ táwa sáde fún yín, àfún yín pàrọ̀ tó ń jẹ yín lówó.
Wọ́n mọ̀ jọ Reverse ẹ̀ sẹ́yìn díẹ̀.
Hello. Hello.
Sún síwájú.
Aleykum salaam wa rahmatullahi.
Ilẹ̀ táwa sáde fún yín, àfún yín pàrọ̀ tó ń jẹ yín lówó.
Bàbá ń Bariga ni kí ẹ pè. Èmi kódà ìmọ̀ọ́mọ̀ ìṣe ìfẹ́kọ̀rọ̀ yìí ó ta bá yín rárá bí tí wù kó mọ. Ọlọ́run kan ká dára pé.
Bàbá Gẹ́gẹ́ ló pè mí o.
Náà.
Ó ní pé ilẹ̀ tí mo ṣàdéhùn yín ṣe mi ò fún yín. Sọ̀bí ọ̀tún lọ yọ fún yín wà bíbá yìí.
Èmi ó send voice Bàbá Bariga fún yín nísìn. Bàbá Bariga ń sọ pé àwọn ti kọ́ ilé fún mi. Wọ́n dẹ̀ ń pè, wọ́n dẹ̀ ń ṣe ìpè, wọ́n dẹ̀ ń bú mi pẹ̀lú voice burúkú nítorí pé mo fẹ́ kí wọ́n ṣe nǹkan òdodo. Mi ò fẹ́ kábùkù ó kàn wọ́n. Wọ́n wá ń ṣe ìpè rabandẹ̀ rabandẹ̀ fún mi.
Gbogbo tó bá wù. Gbogbo tó bá wù.
Ok, ilẹ̀ tí àwọn ń sọ̀rọ̀ padà yìí, bàbá yìí tí ìgbowó yìí tí ìgbàgbé rẹ̀.
Pause ẹ̀.
Èmi àti yín gan.
Ṣé ẹ gbọ́ pé mi ò tí ì gbàwé ilẹ̀ ń bẹ̀? Ìwé ilẹ̀ tí ìwé rẹ̀ ò tí ì wá tẹ̀yàn lọ́wọ́, téèyàn sì ti san owó fún, ṣé ilẹ̀ yẹn ti di tèèyàn ṣá? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ wò ó, Bàbá Bariga ò fún mi ní ilẹ̀ kankan. Ẹni tí wọ́n ní kó fún mi náà ní ń sọ̀rọ̀ yìí. Ilẹ̀ sì ti gbọ́ tí mo sọ pé yìnyín tí ìgbàwé ilẹ̀, mo sì san owó ẹ̀. Bàbá yìí náà bùn mí 25,000 pé mo kàn wọ́n sí ìnáwó, wọ́n sì wá, wọn ò wá ìnáwó mi kankan rí. Ìnáwó mi kankan wọn ò wá rí. Bàbá onílẹ̀ yìí, wọn ò wá ìnáwó mi kankan rí. Mo pè wọ́n lóòótọ́, ṣùgbọ́n wọn ò wá. Wọn kò sì wá dẹ̀yìn ìnáwó kan wá bùn mí lówó rí, àfi tí wọ́n bá bẹ̀ wá ládùúà, tí wọ́n sì sanwó àdúrà fún wa. Ẹ wo, asalaamu alaykum wa rahmatulahi.